Àyípa àfà lọ́lọ́run, àyípe ṣéwù lọ́lọ́run. Mo rò bó ti yé. Àyípa nábì Ọlọ́run kan lọ́lọ́run, àyípe Ìsá lọ́lọ́run, àyípa ná Muhammad lọ́lọ́run sallallahu alayhi wa sallam. Òun ló fà á ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ tún mọ orin táwọn èèyàn máa ń kọ, tí wọn náà ń kọ tó ń pa nábì lọ́lọ́run bíi tàwọn nàṣọ́rọ́ tí wọ́n ń pè Ìsá lọ́lọ́run, ó yàtọ̀. Ìwọ tó ń sọ pé ya Rasulallah khudhi biyadi wàtàdárakàní wa anta abi, ó yàtọ̀ sí nàṣọ́rọ́ tó pe Ìsá lọ́lọ́run. Ṣé àpẹta bí mo ṣe wí yẹn sìn, kálukú ti máa mì báyìí, ló ti máa mì báyìí, ló ti máa mì báyìí. Meanwhile, gbogbo ẹni tó bá kọrú orin yẹn jáde lẹ́nu, mùṣírìkí ni, ẹni tó ń sin nǹkan mi lẹ́yìn Ọlọ́run ni. Ìtumọ̀ ẹ̀rẹ́ gbọ́ dáadáa. Ya Rasulullah, ìwà náà Muhammad o, kò sọ pé wọ́n Ọlọ́run o. Ìyá aráàfin nìdá òní lílẹ̀ ìsìtìdá àbẹ́ẹ̀kọ́ tá a fi máa jí rẹ̀ bẹ̀, tá a fi ń bẹ lọ́hùn. Tó bá fẹ́ lorú ọ̀rọ̀ bẹ́ẹ̀ láti fi ṣàdúrà, Ọlọ́run là máa dojú kọ pé ya Allah. Ọlọ́run ni wàá pè pé ya Allah. Ìwọ wá sọ pé ya Rasulullah, ìwọ ànábì Muhammad o. Ọ̀ṣẹ́ bọ́ ni ẹ o. Kúbi bí ẹ̀dì ọwọ́ mi rẹ̀, ànábì gbà mí. Wọ́n tàdára kàní ojú ẹ̀dá, wò mí, wò mí. Wà á ń tà á bí wọ́n bàbá mi wọ́n bá káàdà Muhammadun aba ahadin min rijalikum. Ànábì Ọlọ́run lánàbì ṣe bàbá yín o, tó wá sọ pé ànábì ní dádì ẹ. Ọlọ́run sọ pé ànábì kọ́. Aya Quran ọlànàbì kọ́. Àáfà olórin ọlànàbì ni. Ṣé tà àáfà ní kámú? Àwọn orin kọrin ó wá pọ̀ bẹ́ẹ̀ táwọn èèyàn máa ń kọ jáde lẹ́nu. Kódà ẹlòmíì tó ń kọ náà mọ̀ pé kọkúkọ lòun ń kọ. Ẹlòmíì náà tó gbọ́ lọ́dún tó mọ̀ túmọ̀ ẹ̀ kò yé débẹ̀.
Ẹ̀kọ́ míì tó wà ń bẹ̀, ẹgbẹ́ lè dáadáa o. Mò ń wá ọjọ́ tí mo fẹ́ ṣe útúbà lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ni kó lè yé dáadáa. Màá kàn hìn tí yín díẹ̀. Ẹ rí i pé ẹnì yẹn sọ pé as'aluka billah thumma bik. As'aluka billah thumma bik. Ntí mò ń fẹ́, mò ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, lẹ́yìn wá àgbà náà mò ń fẹ́ lọ́dọ̀ tiẹ̀. Ṣe rí nínú àkídà wa mùsùlùmí, agbọ́nrin kan tó wúwo pọ̀ níbẹ̀ yẹn. Agbọ́nrin kíni? Agbọ́nrin ká máa fi ọlá nǹkan kan béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run. Ẹ wo nǹkan, ẹ jẹ́ mádìsì kan wá láàrin yẹn ká kó ń bẹ̀, torí pé bẹ́ẹ̀ gan kan mò ń lọ lónìí. Nta gbọ́dọ̀ ṣe útúbà lórí ẹ̀, tí útúbà yẹn gbọ́dọ̀ tó márùn ni kó tó lè yé wa, torí pé nǹkan yẹn pọ̀ gan-an lẹ̀ Yorùbá yìí. Níjọ́ kan, ẹnìkan wá bá ní Muhammad sallallahu alaihi wasallam, ó ní masha Allahu wa shi'it. Òun ń fẹ́ kọ́lọ́hún ṣe nǹkan kan fóun, ṣùgbọ́n òun mọ̀ pé tí wà nábì náà bá ti fẹ́, Ọlọ́run ọbọ̀ ń fẹ́. Ànábì ní àjàáltani lillahi niddan, ṣé o sọ èmi àtọlọ́run dẹgbẹ́ ni? Ṣé o sọ èmi àtọlọ́run dẹgbẹ́ ni? Kul masha Allahu wahda, sọ pé tọ́lọ́run bá fẹ́ lóhun nìkan, tọ́lọ́run bá fẹ́ lóhun nìkan. Tànàbí bá lè sọ pé má fọ láàmì béèrè nǹkan kan, Ọlọ́run nìkan ni kó o fi béèrè. Ó wá sọ pé Ọlọ́run wọlá bàbá wa yìí máa mú àgbà fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ọ̀tánra rẹ̀. Mo rò bó ti yé. Wọlá Musa, wọlá Isa, wọlá ànábì tó fi ìfẹ́ kó wá jọ. Ànábì sọ pé má wí bẹ́ẹ̀. Ibẹ̀ kọ́ mo ń lọ lónìí. Ẹ̀dìmú ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀. Ó túbọ̀ yẹn gbọ́dọ̀ pé márùn kó lè yé wa dáadáa dáadáa. Ọlá màmí, ọlá bá tá mọ́ rẹ̀. Mọ́ rẹ̀ kọ́. Ọlọ́mọṣẹ́ dúró tì.
Ẹ wo nǹkan, ànábì lọ́lọ́ ní kó pe Christian, kó pe Júù yẹn o. Torí ẹ̀ Gbogbo ìgbà tí wọn náà bá rí àwọn Christian torí àwọn Júù, jẹ́ kán mọ̀ wípé ìsìn nǹkan míì lẹ́yìn Ọlọ́run ní ká máa pànábì Ìsá lọ́lọ́run ò ní mú ọlẹ̀. Sọ bẹ́ẹ̀, wí fún wọn. Iṣẹ́ tó gbà nìyẹn gẹ́gẹ́ bí àáfà, gẹ́gẹ́ bí imam. Ìwọ lọ́kàn mọ́ làákàyè tó fi gbé kalẹ̀ yọ́ ọmọ rẹ̀ ní tó èkó ń bẹ̀. Inú ò ní bí tí ìwé èkó ń bẹ̀. Ṣùgbọ́n o ti pass message yẹn. Òun náà la tún ń sọ yìí. Gbogbo ẹ̀yin Christian tẹ́ ń bẹ láyé àtẹ̀yin Júù, ẹ̀sìn lọ́hun o. Kìí sọ lọ́hun aláàlẹ́ ń sìn o. Ẹ̀ ń sìn nǹkan míì lẹ́yìn Ọlọ́run ni o, torí pé àìpé Ìsá lọ́lọ́run. Áyà Kùránì tó wí bẹ́ẹ̀ la wí. Ọba wọnú Al-Qur'an, Suratu Ali Imran, áyà 64, Ọlọ́run ti wí bẹ́ẹ̀. Ọlọ́run ní wala yattakhidha ba'duna ba'dan arbaban min dunillah. Ẹ̀tún wọn kan, a sì gbọ́dọ̀ múra wa nísìn kẹ́ wá mú èèyàn kan láàrin wa kí wọ́n wá sọ di ẹni tó máa sìn, ó gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ wo nǹkan, àwọn òwò lọ́lọ́run ní kádọ̀ mi máa sọ fún Nasọ́rọ̀ àti Yẹ̀húdí, the Christians and the Jews. Sọ bẹ́ẹ̀ fún wọn. Àwọn owó làwọn míì mú láàrin wa gẹ́gẹ́ bí Ọlọ́run, àwọn owó làwọn náà mú láàrin wọn gẹ́gẹ́ bí Ọlọ́run? Lọ́dọ̀ wọn ní ìsìn, àwọn máa ń pe Ìsá lọ́lọ́run. Wọ́n á sọ pé Jésù wá lọ́lọ́run ni. Èèyàn kan láàrin wa làwọn mú lọ́lọ́run. Ọlọ́run sì láà gbọ́dọ̀ méèyàn kankan láàrin wa gẹ́gẹ́ bí Ọlọ́run. Mo rò pé ṣé báyìí ní ìsìn, ìṣe bẹ́ẹ̀ ìwórogún pẹ̀lú Ọlọ́run ni. Mo rò pé ti yé. Bẹ́ẹ̀ náà lẹ́rìí mùsùlùmí míì náà, òun náà máa fi ànábì Muhammad. A máa pàdé Muhammad pé ànábì lọ́lọ́run. Ya Rasulallah, khudh bi yadi wa tadarakani wa anta abi. Tí àpẹ́ tí wọ́n bá ń ṣe kíní àti wọ́n lu bàndírì sí ní ìsìn, ìwọ máa jó, ó tún máa náwó. Gbogbo owó tó ń ná yẹn, ẹ́ ò ń náwó sí di ẹbọ ni. So clear dáadáa. Torí pé ká sọ pé o mọ̀ túmọ̀ tó ń sọ ni, àáfàá tó bẹ̀ ó yẹ kó o gbá etí àáfàá yẹn. Kó o kú ní burúkú ẹ̀sẹ̀ kan ní sí òsì kó lórí àáfàá yìí. Torí pé tí wí lélẹ̀, Ya Rasulullah, Ànábì Muhammad o, Ànábì Muhammad o, Ànábì o, khudh bi yadi, à mọ́wọ́ mi lóòké, fà mí lóòké, mú mi lọ, ilé náà kankan ṣàfihàn tó bá bá ń ṣe. Wàtàdá àràkà ni èmi ni ó wo síjú àánú wò mí, síjú àánú wò mí, wà á ń tà ábì, ìwọ ànápàmọ̀ sí ní bàbá mi, ṣé kò parọ́ mọ́ ànábì, ṣé kò parọ́ mọ́ Ọlọ́run, ṣé kò yẹ ká gbá etí àbá yẹn? Torí bẹ́ẹ̀ wo wọ́n tó ń náwó sí, òun ló fà á, sórí tó bá ti wà lọ́dọ̀ àwọn alásìkìrí ìsọnù, àwọn alásìkìrí gidi wà o, ṣùgbọ́n àwọn alásìkìrí ìsọnù tó bá ti wà lọ́dọ̀ wọn tí wọ́n ti bẹ̀rẹ̀, tí wọ́n ń mì lọ, tí wọ́n ń mì bọ̀, wò ó bẹ̀, gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń gbé ní ògbà tọ́lọ̀ fẹ́ mu. Ṣùgbọ́n nítorí pé wọ́n ọmọ ìwọ ń tẹ̀lé wọn, ó tún á máa náwó fún wọn. Sọ̀rọ̀ owó tó ń ná fún wọn yẹn, ò ń náwó sí ibi ẹbọ ni. Torí pé àwọn náà ti sọ àná Muhammad di Ọlọ́run, gẹ́gẹ́ báwọn Christian náà ṣe sọ Jésù di Ọlọ́run. Ìpìlẹ̀ ẹ̀sìn wa lélẹ́yìí táwọn yìí o. Ṣe rí pé tí ìpìlẹ̀ ẹ̀sìn ò bá yé èèyàn, ó kàn ń kí àkísòfò oorun ni. Torí gbogbo ẹni tí irun náà ń wí bá wà nínú ṣe sí ẹ̀, tó bá kírun, Ọlọ́run ò ní gbà. It's a categorical statement. Má wò pé ó ṣe wá, ó ṣe le tó bẹ́ẹ̀, ó le jù bẹ́ẹ̀ lọ. Nínú tọ́ba àlékè Ọlọ́run fi bá àyàn ṣeré ni ká mú nǹkan mí lọ́lọ́run o. Mo rò pé tí ẹnìsì Ọlọ́run fi bá àyàn ṣeré o, Ọlọ́run ò ní gbà o. Ṣùgbọ́n tó bá mọ̀ pé ó lè bọ́lọ̀ ń fà, múra sí. Ọlọ́run ní fa ẹ́ńtà wà lulẹ̀ o. Wọ́n bá wá kọ̀kan láwọn ọ̀nà ìbọn Láwí tán ilé ìsìn. Àbọ̀ nǹkan Láwí. Ẹ wà ara wọn nà sọ̀rọ̀ mi, wọ́n ní ó tó bẹ̀rẹ̀ o, kò kàn wọ́. Ẹ̀rí Yẹ̀húdí ni ó tún dé o, it's none of your own business. Kò kàn ẹ́. Nígbà tó ní láti dá wọn lóhùn. Ẹ wá ara wọn mùsùlùmí míì náà tọrọ òye. A ní ee kò kàn wọ́. Torí pọ́lọ̀ náà ti mọ̀ pé tá a bá wí báyìí, àwọn kan ò ní gbà. Ọlọ́run ní wà ń tà wá láó. Bẹ́ẹ̀ bá wá wí tí wọ́n ká gídígbò lẹ̀ bí fáànù yíbò tí wọ́n ò gbà. Fàkúlú ṣáàdú bí anna mùsùlùmí. Látọ̀ pé tó Mùsùlùmí làwa, Ọlọ́run náà jẹ́rìí pé mùsùlùmí ni wá, àwa náà sì jẹ́rìí pé olùgbàgbọ́ òdodo ni wá. Má búyàn, má sọ nǹkan kan, fi wọ́n lẹ̀. Wá máa ṣàdúrà kọ́lọ̀ fún wa ní ìdáyà, ṣùgbọ́n kò ṣàdúrà jù bẹ́ẹ̀ lọ. Ẹ́ innaka anta mundhir wa likulli qawmin had. Ọ̀dọ̀ Ọlọ́run balẹ̀ kí ọlá ní ìdáyà.